Ààrẹ ọmọ ẹgbẹ́ àjòrò ilẹ̀ wà lájà Abíọ́lá, ààrẹ ẹgbẹ́ ọmọ àjòrò sùn. Bá di ọ̀rọ̀ fọ́tò, àwọn ìyá tẹ́ mọ́ ya fọ́tò láàfin ọba nù, onífọ́tò ọba lẹ̀ ń wò.
Adétúnjì.
Àwọn bàbá wa lẹ̀ ń wò, MC Olúbàdàn. Bàbá wa, kí ni tá à ń ṣe ní lónìí àti pé bo la wà yìí?
Àwa lálẹ́ Ìwó.
Àlí Ìwó la wà.
Iṣẹ́ àkọ́kọ́ tí ọba ó ṣe lórí àpèrè gẹ́gẹ́ bí Olúbàdàn Ìbàdàn, wọ́n ń sún àwọn àgbà oyè síwájú. Inú wa dẹ̀ tó sí gbogbo àná làwá síbi ìtorí àwọn èèyàn wa tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn orogun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló jẹ́ àwọn àná wà mí lónìí.
Olóyè igun ẹ̀kọ́, igun méjì, igun èwo la ti ń sún àwọn olóyè lónìí?
Igun Balógun ni.
Igun Balógun la ti ń sún àwọn Àwọn mélòó ni wọ́n fẹ́ sún lónìí?
Balógun ní Ìbàdàn. Ẹ wọ́n pọ̀ rẹpẹtẹ o, ìmọ̀ iye wọn torí pé ibẹ̀ lÓlúbàdàn ti gbéṣẹ́. Olúbàdàn àná ibẹ̀ ló ti gbéṣẹ́.
Wọ́n máa sún, wọ́n máa sún sókè.
Ẹ wọ́n máa sún sókè. Wọ́n bá tún di mọ̀rùkọ́sẹ̀ tí ń bọ̀ làwọn igun ọ̀tún àwọn oṣù. Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé o.
Ká lè mọ̀ yí pé ilé ni a wà, pé ààfin báwa náà ṣe mọ ìlànà wa nílẹ̀ Ìbàdàn wípé gbogbo àwọn tó bá jẹ ọba nìbàdàn, wọ́n máa ń ní ààfin nínú ilé wọn. Ààfin ìṣẹ̀ǹbáyé ti Àlí Ìwó ni a wà yìí. Ààfin ìṣẹ̀ǹbáyé ti Àlí Ìwó nílẹ̀ ni a wà yìí. Àwọn tí wọ́n wọlé lọ kí ara àwọn olóyè tí wọ́n ń sún, àwọn tí wọ́n wọlé lọ kí kábíyèsí ẹni tí wọ́n ń jáde láti inú ààfin Àlí Ìwó. Bí bá ṣe ń pè wọ́n bẹ́ẹ̀ ni ẹ̀rí ló ní àwọn ti mú lọ́wọ́ tí wọ́n sì mú nílà. Láti sún bá ṣe lọ, olóyè mẹ́sàn-án ni wọ́n ń sún ní òní. Ẹ ní bínú nítorí pé àwa ń lọ sí Ọ̀yọ́ ní ìletò kan tí wọ́n ń pè ní Àgùọ́. A kàn ní ká sáré wálé ni a bá gbọ́ pé à ń sún àwọn olóyè. Ojú orí àwọn baba ńlá wa ní Àlí Ìwó ni ẹ̀ ń wò yìí. Mo fi ń dá wa lójú pé pẹ̀lú ògo Ọlọ́run, a sì tún ń padà bọ̀ o. Àwọn tí wọ́n ti rólé bàbá wa àkọ́kọ́, balógun ìlú Ìwó, tó wá láti ìlú Ìwó, tó ṣe balógun ti ìlú Ìwó, Ìwó olódò ọba wa kan náà, tó wá pa wá di, tí wọ́n pa wá di alágbára àti ológo nílẹ̀ Ìbàdàn. Ẹ̀ẹ̀kejì tí a gbé Olúbàdàn wọ ilé balógun Àlí Ìwó nìbàdàn rèé. Ẹ̀ẹ̀kejì tá a gbé Olúbàdàn wọ bẹ̀ ní ojú orí àwọn baba ńlá wa iná ní. Ṣùgbọ́n mo fi ń dá wa lójú pé pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ pilẹ̀ ń bọ̀ tí ó jáde ní tààràtààrà lórí ìtàn Balógun Àlí Ìwó. Tẹ́ ẹ bá sì gbàgbé rí pé à ń sọ ìtàn yín lọ́wọ́ lórí Facebook pẹ̀lú ògo Ọlọ́run. Àmọ́ ibi iṣẹ́ tá à ń sílẹ̀ ọjọ́ mẹ́ta yìí, rírìnrìn àjò lọ sọ́tún lọ sósì, òun náà ni ó ń fà á. Ìgbẹ́jọ́ tá a tún pè ní ààfin Àlí Ìwó la wà.
Àwọn tí a gbé síwájú ní owó ìjọba kò sí lẹ́sẹ̀ àpẹẹrẹ Olúbàdàn lẹ́sìn wọn náà bá wọn ṣíde.
A rí i pé àwọn tí
Olóyè Olúbàdàn, ìyàwó Balógun, ìyálóde, ẹ̀ṣẹ́ ẹkú ìnáwó.
Wọ́n jàjà ní sẹ́rẹ̀ wọn.
Ọ̀yà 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 ọ̀yà. Àṣẹ àṣẹ.
Mú dání ọ̀ o tí mo bọ́ méjèèjì tí mo dáadáa.
Wá pé wá bá wò nílẹ̀.
Ayé adé sùúrù bàbá.
Olúwo
Ní sùúrù màmá. Ẹ ní sùúrù, ẹ̀yin lẹ́lẹ̀ àlejò. Ẹ mọ́ fìlẹ̀ fún wọn.
Wọ́n lè balógun òsì balógun náà bá yẹn wá ṣètò wọ́n lè fi yín wò ọ̀tún balógun náà gbọ́dọ̀ yí o.
Àti wà nínú.